Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ bora bí aṣọ. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run ọ̀run tó fi mọ́lẹ̀ bora bí aṣọ. Bàbá mi ní ọlọ́wọ́ mímọ́, oní ìwà funfun, ológo dídán, ológo jùlọ, bàbá àgbàlagbà. Kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run nínú àwọn ọ̀run tó fi mọ́lẹ̀ bora bí aṣọ. Mo ní ìwọ ló dá ọjọ́ tọ́jọ́ fi ń yọ síta, bàbá mi ní. Ìwọ ló dá oòrùn tó mọ́lẹ̀ rékété. Ìwọ ló dá òṣùpá tí ń tàn láàrin òkùnkùn. Mo ní kábíyèsí rẹ̀ Olúwa, ọlọ́lá jùlọ, ológo jùlọ, bàbá mi tó fi mọ́lẹ̀ bora bí aṣọ. Ìwọ ni mò ń wárí fún, ìwọ ni mò ń ké pè, ìwọ ni mò ń sádi lójoojúmọ́. Kábíyèsí rẹ̀ bàbá mi, kábíyèsí o, Olódù ọmọ àrè. Ẹ wo, bàbá ní bẹ̀rẹ̀ sí ní kí bàbá mi lọ láti èní títí di ọ̀la. Ẹ mọ̀ pé kíni ẹ iṣẹ́ tèmi nù. Ńlọrin méjì tí ń mú sẹ́nu, ń mọ̀ kí bàbá mi nẹ̀, ń mọ̀ kí ni, ń mọ̀ pé kábíyèsí rẹ̀ Olúwa, Ọlọ́run tó fi mọ́lẹ̀ bora bí aṣọ, ọlọ́wọ́ mímọ́, oníwà funfun, ẹlẹ́wà dídán, ológo dídán, ọlọ́lá jùlọ. Kí wọ́n sọ nìṣó ni, nítorí pé bàbá mi náà ló tó yẹ kí n máa fi ọpẹ́ fún lójoojúmọ́. Gbogbo yín tẹ̀ ti sì darapọ̀ mọ́ mi lénìí, ẹ jẹ́ á jọ máa fi ọpẹ́ fún. Bí lágbájá bá dé, bí lámọ̀yín bá dé, wọ́n ó pé èmi lọmọ ọgbá, èmi lọmọ ìṣàsùn, èmi lọmọ kòdò. Ṣùgbọ́n ẹ mọ̀ pé nígbà èmi bá ti dé, èmi ó pé bàbá tèmi ló ba lórí ohun gbogbo. Èmi lọmọ bàbá àgbàlagbà, nítorí ẹ̀ ń tèmi ṣe yàtọ̀ ń pé ọlọ́tọ̀ ń pé tòun ọ̀tọ̀, ọ̀tọ̀ ní titọ́lù, ọ̀tọ̀ ní titọ́lù, ọ̀sọ̀ọ̀sì sí ní titọ́lù tọ̀lù. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ náà ni tèmi ṣe dá yàtọ̀ ní gédégédé, torí pé kí ni, èmi mọ bàbá tó ju gbogbo àwọn bàbá tí àwọn eléyìí tí wọ́n ń darúkọ lọ. Àti dé lórí ètò lẹ́ni náà ní àlejò mi, bí mo sọ fún wa, wọ́n wà ń kalẹ̀, wọ́n wà wá ń digbí. Ṣùgbọ́n ọ̀rọ̀ kékeré tí ń sáré fi gbà wá nímọ̀ràn lénìí, òun náà ti wà ń digbí. Orúkọ mi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Èdìdí ìfẹ́ tiyín. Bẹ́ẹ̀ ni àwọn kan máa ń pè mí ní Aláṣàkẹ́, àwọn kan tún máa ń pè mí ní ìyá gbogbo ìfẹ́. Ẹ ti mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ń dà bí ìfẹ́ bí ìfẹ́ báyìí kò ń kúrò ní àkàtà ti tèmi náà ni. Mo sọ fún wa ṣáájú pé mo kó ọ̀rọ̀ mọ̀ràn wá lénìí, ọ̀rọ̀ mọ̀ràn náà sì ni pé, tọ́ ọmọ rẹ kó lè bá fún ọ ní ìsinmi. Gbogbo àwa ìyálé ilé, bàbá lé ilé tá wà ń tà ń sìn yìí, ṣà ń tọ́ ọmọ wa, ṣà ń tọ́ wọn lọ́nà tó yẹ kán gbà. Àwọn oníwèé mímọ́ wọ́n pé kọ́ ọmọ rẹ lọ́nà tí ó rìn, wọ́n ní bó bá dàgbà tán kò ní kúrò ńbẹ̀. Gbogbo ẹ̀yin ìyálé ilé tẹ̀ ti darapọ̀ mọ́ mi lénìí, ṣẹ̀ ń tọ́ ọmọ tiyín àbí ìgbàlódé lẹ fi ń tọ́ ọmọ? Bẹ́ẹ̀ bá ṣe ìrẹsì kalẹ̀, wọ́n bá ní à, dé alẹ́ o, oúnjẹ alẹ́ ti ṣe tán o. Kí ni ẹ ṣe o? Ẹ ṣe ìrẹsì o. Dé alẹ́ ò bá pé, ń jẹ ìrẹsì o, ń jẹ ìrẹsì o, núdùsì ní jẹ ni. Ìwọ ìyá náà ó bá tún gbọ̀n jàbàjàbà, ó rè gbómi núdùsì kaná. Ó pé, à, àrólé ọmọ mi kò jẹ ìrẹsì, sọmọ lẹ́sìn ń tọ́ yìí. Mebí bákan làwọn ìyá tiwa ṣe tọ́ wa. Bí ìyá wa bá ṣe ìrẹsì láyé ijọ́un àná, bó bá ní o wá gbé ìrẹsì, bó bá lò jẹ ìrẹsì, àh, tẹ̀gbàtẹ̀gbà lè jẹ́. Ó mọ wẹkún mu báyìí, ó mọ sunkún súnmú báyìí, ńgbọ̀n bá mú ẹgba òkè, ó sì mọ jẹ ìrẹsì ń. Ó mọ jẹ tínú rẹ̀, ó mọ dùn. Ọmọ tí ẹ bá sọ fún pé kó wá gbé oúnjẹ lénìí tó lóun ò jẹ eléyìí tẹ̀ sè, òun ò jẹ eléyìí tẹ̀ sè. Nígbà ó bá dé bí ilé ìwé rẹ̀ gan, àbí ó bá dé ta, yóò ṣojú kòkòrò.
Tàbí lọ́jọ́ tó ò bá wá rí owó rèé sáré ra omi oúnjẹ míì, yóò pé mọ́ mi ti bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ mí, yóò lọ yọjú ràn nílé kejì. Ẹ jẹ́ á máa tọ́ àwọn ọmọ wa lọ́nà tí wọ́n máa rìn, ọ̀nà tó dáa, tó lè mú ọjọ́ ọ̀la wọn dáa, tí ó mú ayé tiwọn gan dáa fúnra ra wọn. Àmọ̀ràn rèé ẹ, mo sì fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ nípa ọ̀rọ̀ yìí. A ó tún máa sọ, a ó ní apá kejì nípa ká tọ́ ọmọ wa kó lè fún wa ní ìsinmi ní ọjọ́ iwájú. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á pé ilé tá a bá fi tọ́ ọmọ báyìí, èrè náà ní mò ń wò. Ẹ jẹ́ mójútó ọmọ wa. Àlejò mi ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Mo sì fẹ́ kó darapọ̀ mọ́ wa, ká jọ kó sínú agbami ètò ní pẹrẹwu. Àlejò mi, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Rárá ma, yes ma.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ni.
Àlàáfíà. Àwọn ará ilé ti rí ojú yín, wọ́n sì tún fẹ́ mọ̀ yín. Ẹ bá ń dárúkọ tiyín fún àwọn ará ilé.
Gbogbo ẹni tí ó ń gbọ́ mi, tí ó dẹ̀ ń tẹ́tí sí wa, tó ń wò wá. Orúkọ tèmi ni Ọmọ́tọ́lá Jayéọlá, èyí tí gbogbo àwọn èèyàn ń pè ní Mr. Gbéra. A mú kí gbogbo wa.
Mr. Gbéra, Ọmọ́tọ́lá Jayéọlá, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Ọjà yìí.
Iṣẹ́ orin kíkọ ni èmi ń ṣe, ń kọrin ẹ̀mí.
Iṣẹ́ orin ẹ̀mí lẹ máa ń ṣe, iṣẹ́ orin olórin ẹ̀mí náà la mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí nísìnyí? Bẹ́ẹ̀ kí n sọ pé nítorí ní àárọ̀ àwọn àyájọ́ báyìí, a máa ń sọ̀rọ̀ nípa ilé. Ẹ̀yin tí ẹ sì jẹ́ olórin ẹ̀mí, a sì mọ̀ pé àwọn olórin ẹ̀mí pàápàá, wọn kì í ráyè fìdí mọ́lé. Báwo lẹ ṣe ń ṣe tẹ́ ẹ sì ń ṣe iṣẹ́ yìí? Láti bí ọdún mélòó lẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Tí a ti bẹ̀rẹ̀, tí wọ́n ń pè ní professionally, so a ti jẹ́ bí ó dín méjì nínú 20 ọdún.
Láti bí ọdún 18 lẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá ṣe, ó ti tó ìgbà wo tẹ́ ẹ ti ṣègbéyàwó?
Nínú oṣù tá a wà yìí gan náà ló máa pé ọdún 6.
Ó máa pé ọdún 6 tẹ́ ẹ ti gbéyàwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá ń tó tẹ́ ẹ sì ń ṣe iṣẹ́ orin ẹ̀mí tí ó sì ń lọ síwájú àti síwájú sí pẹ̀lú ilé?
Ọlọ́run ló bá wa tó, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n ó yẹ kí òye wà láàárín àwọn tí ó jẹ́ akópa nínú ilé, láàárín ọkọ àti ìyàwó. Torí ẹ ni mo pè wọ́n ní akópa nípa bí a ṣe fẹ́ tọ́ ọmọ wa. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, iṣẹ́ tí èmi ń ṣe ó gba àkókò. Obìnrin tí Ọlọ́run tún fún mi tó jẹ́ aya mi, òun náà iṣẹ́ tóun náà ń ṣe gba àkókò.
Òun náà tún gba àkókò.
Torí pé òun náà máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn oní ọ̀rọ̀ owó dé. So nígbà mi a ti jí jáde a ṣe. So a dá síra wọn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì èmi ni mo máa ń wà nílé. So àkókò yẹn mo yọ̀ǹdẹ̀ fún àwọn ọmọ láti má iṣẹ́ mi, láti lè jẹ́ pé kí ó rọ òun lọ́rùn náà láti ṣe iṣẹ́ tí ó ń ṣe. Ṣùgbọ́n ó nílò àgbọ́yé ńlé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá nínú ilé wọ́n máa ń dà sí pé obìnrin ló nílò àti tọ́jú ọmọ, tọ́jú ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Láti máa ṣiṣẹ́, tọ́jú ọmọ.
Ó jẹ́ iṣẹ́ àwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá ti ń fa wàhálà lórí agbé, ṣé èmi tí mo ti ṣiṣẹ́ lọ látàárọ̀ ni màá tún ṣe? Wọ́n máa fọwọ́ wẹ ọwọ́ ni. Àwọn méjèèjì, àgbọ́yé àti àsọyé gbọdọ̀ wà lórí bá a ṣe fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn kó rí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láti bí a ṣe ń tọ́ wọn láti kékeré nípa ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo nǹkan tó lúwẹ̀ẹ́ tó ṣiṣẹ́ lé lórí, tó ń kówó jọ lé lórí, ó lè má padà ka.
Ó lè má jọjú. Ẹ̀yin tí ẹ̀ ń sọ fún wa ní báyìí ni pé àgbọ́yé tó dánmọ́rán ó wà láàárín ẹ̀yin àti ìyàwó yín. Bí ẹ máa sọ fún wa lẹ́ẹ̀kan ní ìyàwó yín ṣiṣẹ́ ní ilé iṣẹ́, àwọn ilé ìfowópamọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi sì mọ̀ pé àwọn obìnrin tó bá ń ṣiṣẹ́ nílé ilé ìfowópamọ́, wọn kì í ti ẹ̀ ráyè bó ti wù ó kéré mọ́ láti ẹ̀ ti mójútó ilé. Ṣé kò wá sí àwọn àsìkò kan tí ìyàwó yín ó ti ṣiṣẹ́ lọ, tẹ́yin náà dẹ̀ lé léyìí, tẹ́yin náà máa ní iṣẹ́, kí lẹ ṣe ń ṣe?
Òun ni pé tọ́lọ́run bá tún fi èèyàn kẹ́yàn, ó tún dá. Nítorí pé ọmọ ò ṣe dá tọ́. Torí ẹ ló jẹ́ pé ìwọ̀nba là ń tọ́ wọn, pàápàá àwọn ọmọ tó ti lọ sí ilé ìwé, a tọ́ wọn láàárọ̀ títí di àkókò tó máa lọ sí ilé ìwé. Àwọn tó jẹ́ olùkọ́ á máa tọ́ wọn nígbà yẹn. Tọ́n bá tún darí dé, a tún máa tọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló jẹ́ pé tó bá kúrò ní ilé ìwé, ó máa tún darí sí ọ̀dọ̀ àwọn ẹlòmíì, bóyá ọ̀dọ̀ olùkọ́ mi àti ọ̀dọ̀ àwọn ẹlòmíì náà kó tó dé ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. So torí ẹ̀ tí Yorùbá bá pé ojú méjì ló ń bímọ, igba ojú ló ń tọ́.
Igba ojú ló ń wò ó, bẹ́ẹ̀.
Wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ.
Wọ́n ń
So Ọlọ́run ràn wá lọ́wọ́ tó jẹ́ pé èmi àti ẹ̀gbọ́n mi a jọ ń gbé ni. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn ló jẹ́ pé ẹni tó jẹ́ bí ìyàwó ẹ̀gbọ́n mi máa ń wà, wọ́n máa ń wà ní àkàtà wa láti bá wa tọ́jú wọn nígbà tí wọ́n bá dé.
Láti bá wọn
Ṣùgbọ́n gbogbo àsìkò tó bá jẹ́ pé a ò jáde, a máa ń jẹ́ kí ó jẹ́ àsìkò tí àwọn ọmọ yẹn máa mọ rírì pé a wà ní agbègbè wọn láti bójútó wọn.
Kí n tó mú abala yìí wá sí ìdánudúró, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn tó ń ṣe iṣẹ́, bóyá irú iṣẹ́ tiyín tí kì í fàsìkò ilẹ̀ díẹ̀díẹ̀ báyìí àti ìyàwó yín ní àmọ̀ràn kan nípa àti tún lè mójútó iṣẹ́, tó ilé dáadáa.
Àkọ́kọ́ ni wípé màá fẹ́ kí gbogbo ẹni tó ń gbọ́ mi kó mọ̀ wípé ṣé rí iṣẹ́ ilé, iṣẹ́ àwọn méjèèjì ni. Atọ́kọ àti ìyàwó ló lè ṣiṣẹ́ ilé. Ọkọ lè fọbọ́. Mo mọ̀ pé eléyìí tí mo sọ yìí, àwọn kan lè drag mi lórí ẹ̀. Ọkọ lè fọ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì la máa ń fẹ́ kí obìnrin nìkan ṣe. Kò ń ṣe bẹ́ẹ̀ lórí o.
Tá a sì ṣe
Onígbọ̀wọ́ ara wa ni wá.
Lájọ
Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ló jẹ́ pé tá a bá ti ń ṣe, wọ́n máa ń ya ayọ̀ pọ̀rọ̀ lórí ẹ̀. Àbínú sí wọn, ṣùgbọ́n ìyẹn ò dá wa dúró láti má máa ṣe. Ó máa ń mú ìwúrí wá. Pàápàá fún àwọn ọmọ, a máa sọ̀rọ̀ mọ́ níwọ̀n láti kọ́ wọn torí wọ́n á ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára wa.
Lára bàbá.
Lára bàbá. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí a lè ṣe papọ̀, kò bù wá kù.
Kò bù wá kù.
Tá a bá dọ̀bálẹ̀ fún rárá, kò ní ká má ga.
Kò ní á mọ̀ ga.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì là ń dọ̀bálẹ̀ ọ̀fẹ́. Ẹ lè máa rìn kẹ́ fẹsẹ̀ gbókúta kẹ́ ẹ ṣubú. Ẹ dọ̀bálẹ̀ ọ̀fẹ́ nìyẹn láìsẹ́ni tẹ̀ ń kí. So kò dá wa kù, kò ridicules wa, kò dẹ̀ bù kúrò lára wa.
Kò bù kúrò.
A lè jọ ṣe nípasẹ̀ ilé àti àwọn nǹkan míì náà.
Lára wa.
Àwọn obìnrin náà kò ṣe pé nítorí pé tó bá ti wá bá a dà ká máa ya ayọ̀ pọ̀rọ̀. Ọmọ yìí a gbọ́dọ̀ jọ tọ́ ilé, a gbọ́dọ̀ jọ tún ṣe. Àwa méjèèjì la jọ pinnu pé a fẹ́ jọ gbé ìgbé ayé wa. Ohun tó bá wà ńbẹ̀ a gbọ́dọ̀ ṣiṣẹ́. Torí ọ̀pọ̀lọpọ̀ yìí, ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n máa ṣe ń ní oríṣiríṣi wàhálà àti ìdààmú tá a bá ti wọnú ilé. Nítorí pé nígbà tá a fẹ́ fẹ́ra wa, kò sáwọn ọmọ yẹn ń bẹ̀.
Sáwọn ọmọ ń bẹ̀.
Tọ́mọ bá ti wá ń bọ̀, tó bá ti wá dé, a ní mọ bá a ṣe fẹ́ kó wọn papọ̀.
Papọ̀ mọ́.
Torí pé ọmọ náà á gba àkókò tiẹ̀.
Àkókò tiẹ̀.
Bóyá ìyá tí ó yẹ pé nígbà tẹ́ sì jọ ń dọ̀wẹ́kẹ̀ àbí tẹ́ ẹ jọ fẹ́ra yín, kò tí ì sọ ọmọ bí aago 7 ó ti jí. Ṣùgbọ́n nígbà tó ọmọ ti wọ̀, ọmọ ti gbà àkókò ẹ̀ láti sùn lóru. Lọ́wọ́ àárọ̀ tó jẹ́ pé ẹjọ́ máa ń dọ̀wẹ́kẹ̀, ìgbà yẹn lorún dé. Wàhálà máa wá dé pé irú oorun burúkú wo ló bẹ̀rẹ̀ sí ní sùn ní, ó ń sùn báyìí tẹ́lẹ̀, ṣé wọ́n mo fẹ́? A gbọ́dọ̀ jẹ́ kí òye yẹn yé wa pé bí nǹkan bá ṣe ń yàtọ̀, ìrírí ẹni tó bímọ kan ó yàtọ̀ sí ẹni tó bí méjì, tó bí mẹ́ta.
Ó yé àwọn ọmọ. Lọ́kọ-láya. Tó ti bí méjì, ó yàtọ̀ sí oní mẹ́ta.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà la gbọ́dọ̀ jẹ́ kí òye yé. Ọlọ́run ló ń bá wa tó lé, ilé wa ò ní dàrú.
Àmín o, ẹ ṣé, ẹ ti sọ ètò pọ̀ lọ́rọ̀. Àwọn àlejò mi lórí ètò lẹ́ni wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa bí àwọn ṣe ń ṣe iṣẹ́ tó ń gba àsìkò wọn díẹ̀díẹ̀, tí wọ́n dẹ̀ sì tún ń mójútó ilé pàápàá. Ẹ wo, ibi mò ń lọ pọ̀, ibi mò ń yà náà ló jìn rẹpẹtẹ. Èmi àti àlejò mi a sì tún jọ ń padà bọ̀ nígbà bá fi ẹsẹ̀ rajó tán. A wá bẹ́ lu agbami ètò ń ṣe ẹ̀kan lu ibi tán ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Wọ́n tún wá fi ojú wọn hàn yín gangan gangan lẹ́ẹ̀kan sí. Mò ń bọ̀, ẹ má ì tí ì lọ síbi kankan. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Ó dá mi lójú wípé ẹ̀yin aráalé ẹ fi ẹsẹ̀ rajó. Ẹ jọ, ẹgbẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ ní orúkọ tiyín ni Ọmọ́tọ́lá Jayéọlá táwọn èèyàn ń pè ní Mr. Gbéra. Orin ẹ̀mí àti orin ìmísí. Ṣé ìyàtọ̀ wà láàárín orin ẹ̀mí àti orin ìmísí ni? Kí n sáré mú yẹn kí n tó gbàgbé.
Bẹ́ẹ̀ni, èyí tí àwọn olóyìnbo ń pè ní inspirational, ó yàtọ̀ sí orin tí a pè ní orin tí àwọn èèyàn máa ń pè ní orin gospel. Méjèèjì wọnú ara wọn, torí pé èèyàn tó bá fẹ́ kọ gospel náà, ó máa ní ìmísí.
Tí mo fẹ́ bẹ̀rẹ̀ nù.
Ṣùgbọ́n nǹkan tí mo máa ń jẹ́ kí ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì la máa ń dà wọ́n pọ̀. Ìdí tí a ṣe máa ń dà wọ́n pọ̀ ni pé a máa ń rò pé ẹni tó bá ti ń kọ orin gospel tá a pè ní orin ìyìn rere, bí orin ẹ̀mí yẹn, wípé kò lè kọ orin bí orin ìfẹ́ àbí kó kọ orin bí orin iṣẹ́ láti encourage àwọn èèyàn, láti fún wọn ní ìgbaninímọ̀ràn.
Àbí kí a kọrin nípa ìgbésí ayé. Ohun tí a pè ní ìyìn rere, ìyìn tó jẹ́ rere ni. So ó túmọ̀ sí pé àwọn ohun tó jẹ́ ohun èlò tó wà nínú orin wa, bí àwọn àṣàyàn ọ̀rọ̀ tá a lò ń bẹ̀, òun ló gbọ́dọ̀ jẹ́ èyí tó jẹ́ rere ń bẹ̀. Pabambarì tá a bá wá fẹ́ gbé sí ọ̀nà tó nílànà ẹ̀sìn dé, la máa sọ pé ó ní ṣe pẹ̀lú ikú àti àjíǹde Jésù. Ṣùgbọ́n nípa ìṣítí, kò ń ṣe nǹkan ẹyọkan tó ń kọ́ wa ní church ni. À ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó tá a bá lọ church wa, tá a bá lọ sí ẹ̀hẹ́. So a dẹ̀ ń sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn, tá a bá tẹ̀ wo Jésù Olúwa, iṣẹ́ ìyanu àkọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe, ibi ìgbéyàwó ni.
Ìgbéyàwó.
So lórí ìmísí yẹn, a lè ní ìmísí nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó pọ̀, nípa ìgbésí ayé, nípa ìwà wíwù, nípa bá a ṣe ń bára wa lò. So ó kọjá wípé a restrict ẹ̀ sínú church nìkan.
Ó kọjá wípé à ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n máa ń dà á pọ̀ wípé bó bá ti ń kọrin ẹ̀mí, o ti ń kọrin onímísí náà nìyẹn tí àwọn olóyìnbo ń pè ní inspirational song. Kí ló dé tó máa ń rí bẹ́ẹ̀? Kí ló dé tó àwọn èèyàn máa ń fi ojú kọ̀ọ̀kan náà wo méjèèjì nígbà tí àwọn méjèèjì sì yàtọ̀ bẹ́ẹ̀ yìí ṣe ṣàlàyé yìí? Kí ló wá máa ń fà á táwọn èèyàn fi máa ń sọ pé tó bá ti ń kọ gospel, o ti ń kọrin ẹ̀mí náà ni?
Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tá a dé bá àti bí wọ́n ṣe kọ́ wa. Ó dàbí mo ń sọ fún àwọn èèyàn ni pé ìdí tí ìyìn rere ò ṣe tán ni pé à ń fi lé àwọn ọmọ lọ́wọ́. Tá a bá tún sọ ti àwọn màámi tó máa ń fò lóru yẹn náà, ìdí tí ò ṣe tán ni pé wọ́n fi lé ọmọ lọ́wọ́. Wọ́n fi lé ọmọ lọ́wọ́ nítorí pé àwọn tó jẹ́ aláàkọ́kọ́, àwọn tí wọ́n kọ́ gbà á nígbà yẹn, wọn ò sí láyé mọ́. Ṣùgbọ́n à ń fi lé àwọn ọmọ lọ́wọ́. So ó ń ti ọwọ́ ibì kan débì kan. So ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tá a dé bá tí wọ́n sọ fún wa nípa orin ẹ̀mí pé báyìí ló ṣe jẹ́, bẹ́ẹ̀ náà la ṣe gbà. Ṣùgbọ́n kọjá bẹ́ẹ̀, torí ẹ̀ ló jẹ́ pé tá a bá sọ̀rọ̀ nínú ìjọ nìkan, táwọn ẹlòmíì bá kúrò nínú ìjọ, wọ́n á tún máa wo àwọn ìwà tó tún jẹ́ pé ó tún yàtọ̀ sí ti inú ìjọ. Nítorí pé a ti rò pé inú ìjọ nìkan láti lè ṣe bí ọmọ Ọlọ́run. Ó kọjá bẹ́ẹ̀. Torí pé a ní láti fi ẹnu bà gbogbo àwọn ìgbésí ayé tí a lè pè ní bí àṣà, ìṣe àti ìhùwàsí wa, èyí tó kọjá èyí tá a lè mọ̀ ní church, tá a lè mọ̀ ní ibi tí a ti ń jọ́sìn fún Ọlọ́run.
Ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní orin ẹ̀mí nílé ìjọsìn, wọ́n táwọn oníwàásù bá máa wàásù, wọ́n á sọ̀rọ̀ nípa ìgbéyàwó, wọ́n á sọ̀rọ̀ nípa iṣẹ́, nípa ìwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí ẹ bá ti pe ẹnìkan ní olórin ẹ̀mí, tó bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa ìfẹ́, sọ̀rọ̀ nípa kíní, àwọn èèyàn ará ilé wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní sọ pé bóyá kò kí ń ṣe olórin ẹ̀mí. Kí ló máa ń fà á? Kí lẹ lè bá mi rí sọ sí àdúgbò yẹn ní ìṣẹ́jú kan kí n tó kúrò ńbẹ̀?
Ok, òun náà mo sọ fún wa pé gẹ́gẹ́ bí a ti ṣe gbà á tẹ́lẹ̀, torí ẹ̀ lè jẹ́ pé bí olórin bá ń dìde báyìí, àbí tí a bá pe àwọn èèyàn tí wọ́n ń kọrin, tá a lè pè ní olórin ẹ̀mí, a gbọ́dọ̀ ní òye nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó kọjá bá a ṣe gbà á. Ibì kan nínú orin ìyìnrere kan, ó sọ wípé ojoojúmọ́ ló mú ọ̀nà rẹ̀ yé wa sí. So every time la máa ń ṣe kí la máa ń grow nínú ẹ̀, la máa ń dàgbà sí nínú ẹ̀. So èyí tí àwọn èèyàn ti gbà tẹ́lẹ̀ tán rò pé bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ ló ṣe ń tẹ̀lé wọn, ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Yeah.
Ayé pàápàá gan, ó ti lu jára wọn.
Ayé ti lu jára wọn.
Kí ló sún yín sì di iṣẹ́ orin? Ṣé ẹ̀yin kàn wò, ẹ jí ẹ wò pé ẹ ní ẹ̀bùn ni, àbí àtijẹ àtimu, àbí nǹkan kan ló kàn ṣáà tì yín, lẹ bá bára yín di iṣẹ́ orin?
Rárá, torí ẹ̀ mo sọ pé nígbà tá a kó ẹgbẹ́ jọ, òun ló jẹ́ bí tá a lè wò bí ọmọ ọdún 18.
Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ogún, kí ló wá tì yín?
Ṣùgbọ́n ṣáájú bẹ́ẹ̀ mo ti ń kọrin tẹ́lẹ̀, nítorí pé mo ní àǹfààní, a bí mi sí ìdílé onígbàgbọ́. Daddy mi, bàbá tó bí mi lọ́mọ jẹ́ olùṣọ́ àgùntàn. So mummy mi náà dẹ̀ jẹ́ díákónì obìnrin. So mo ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ orin láti inú láti inú oyún kọ́.
Láti inú oyún. Mebí láti inú oyún ni.
Mo jẹ́ sọ̀rọ̀ kan gbà yẹn, mo ní pé kò sẹ́ni tí a bí tó gbadé wáyé, ayé la ti ń jọba. So wípé lágbájá kan, ó ti ń kọrin láti inú àsọ̀règé ọ̀rọ̀ ni. Bá a bá bímọ, igbe ló máa ké, kò ń ṣorin ló máa kọ. So tá a bá bímọ tó bá ti forin sẹ́nu, ọmọ àbàmì ni. So mo ti ní àǹfààní àti máa kọ láti ibẹ̀. Ìdí ni wípé a ní àǹfààní sí àwọn tó jẹ́ ẹgbẹ́ akọrin nínú ìjọ wa. So mo darapọ̀ mọ́ wọn nígbà tí mo sì kéré. Kò ń ṣe pé mo fẹ́ darapọ̀ nígbà yẹn bí mo ṣe rántí. Ó ní ọmọbìnrin kan náà tó ń kọrin. A jọ wà ní same class nígbà yẹn.
Ṣùgbọ́n wọ́n Ẹ̀hẹ́, no, kò ń ṣe ní Sunday school, Níléèwé gangan.
Sunday school. Níléèwé.
Ṣùgbọ́n àwọn private náà lọ, àwọn public la wà, ṣùgbọ́n same class la wà. So wọ́n believe pé òun tiẹ̀ ó ti tètè ní àǹfààní àti máa ka ọ̀rọ̀ ju èmi lọ. So nígbà tèmi wá rí pé òun ti wọ ọbẹ̀, èmi sọ pé rárá o, nígbà tó jẹ́ pé a jọ wà ní ìpele kan náà, èmi náà gbọ́dọ̀ wà ń bẹ̀. So ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu, ẹ jẹ́ á gbà síbẹ̀, kò bá máa mọ nǹkan tí wọ́n ń ṣe. So ẹnu ẹ̀ ní a dàgbà sí, ibẹ̀ náà ni a ti bẹ̀rẹ̀ sí ní kọ́. So a dàgbà sínú ẹ̀ láti inú ìjọ. So ó fún wa ní àǹfààní láti lè bẹ̀rẹ̀ iṣẹ́ orin láti bẹ̀, láti ìgbà tí mo kéré gan.
Láti ìgbà tẹ́ ti kéré.
Mi tí wàá dórin kọ gan pàápàá.
Ṣùgbọ́n nǹkan kan lẹ máa wá rò tẹ́ ẹ fi máa wá kọ́ ẹgbẹ́ jọ, nǹkan kan ló máa ṣokùnfà tẹ́ ẹ fi máa wá wò pé àá, mo ń kọrin ju pàdé mi lọ, irinṣẹ́ ló ń dà mí láàmú.
Ah, nǹkan tí mo lè sọ pé ó fa tó ṣokùnfà tí mo fi kó ẹgbẹ́ jọ, òun ni pé nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú orin nínú ìjọ, mo máa ń ṣe kinní kan. Tí olórin bá ti kọrin, màá kó ọ̀rọ̀ olórin yẹn kúrò ńbẹ̀, màá fohùn tó fi kọ́lẹ̀ àti bí wọ́n ṣe lùlù ẹ̀, màá filẹ̀, màá kó ọ̀rọ̀ ti tèmi sínú ẹ̀. So ìyẹn wà nínú ara mi láti ilẹ̀. So mo máa ń ṣe dáadáa nígbà yẹn gan. Ní ilé ìjọsìn, wọ́n máa ń pè mí ní Mr Formula, tí wọ́n máa pè máa form ẹ̀ ni, torí tó bá yẹ pé orin olórin ni, èmi á form ẹ̀, á di títí ọ̀dọ̀ mi. So ó wá ní ibì kan tá a fẹ́ lọ ṣe ní ìgbà yẹn lọ́hùn. So mo ti wá kọ orin yẹn, mo ti kó orin ti tọ̀dọ̀ mi síbẹ̀. So bí mo ṣe ń kọ báyìí, instead kí wọ́n bá mi gbà á ní church, wọ́n kàn fi mí ṣe yẹ̀yẹ́. So yẹ̀yẹ́ yẹn ó pa mí lẹ́kún lọ́jọ́ yẹn. Mo ké gan torí ó dùn mí pé mo ti ṣe wàhálà ní orí orin.
Ti jókòó.
Gbogbo àwọn tó wà ńbẹ̀, kò sẹ́ni tó mú orin wá, èmi tí mo mú wá, yẹ̀yẹ́ ni wọ́n fi mí ṣe. So ó pa mí lẹ́kún ní ọjọ́ yẹn. Ọjọ́ yẹn gan, mo sọ wípé mi ò ní kọrin mọ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ àkọ́bí fún wa, bá ṣe jọ ń lọ, torí àwọn náà jẹ́ ẹgbẹ́ akọrin, wọ́n wà nínú ẹgbẹ́ akọrin, wọ́n wá sọ wípé ọjọ́ tó o bá ti dákẹ́ orin kíkọ, ọjọ́ yẹn lẹ̀bùn yẹn náà pin. Ṣùgbọ́n tó o bá ti ń kọ sí, wàá máa dàgbà sí ńbẹ̀. So mo dá ọ̀rọ̀ yẹn rò. Nígbà tí màá padà délé, mo sọ pé ibi báyìí ni wọ́n ti mọ iyì ẹ̀, á dà kí n máa dákọ. So school ni mo ti bẹ̀rẹ̀, mú kọ tó àwọn tá a jọ jẹ́ ẹgbẹ́ jọ. So a jọ bẹ̀rẹ̀ sí ní kọ bẹ́ẹ̀. Mo wá tì torí ẹ̀ náà dá dúró nínú ìjọ. So mo wá ń ṣe méjèèjì papọ̀. So bẹ́ẹ̀ ló ṣe.
Ẹ wá ń ṣe méjèèjì papọ̀. Ẹ̀yin ò wá rò ó nígbà tí ẹ tẹ̀ wá wò pé ẹ̀yin ti tó Boyz II Men mọ́ àwọn Mega 99 àti oríṣiríṣi. Ẹ wá wò ó pé àbí kémi fúnra mi kí n lọ máa kọ orin ti tèmi, kí n má máa fi ohùn mi sínú orin tẹ́nìkan ti kọ kalẹ̀ mọ́?
Ẹ bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ló ṣe rí dìsìnyí. Ah, torí pé nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ wa Ok.
Nígbà yẹn náà ni mò ń sọ, kì í ṣe ìsìn.
Ẹ̀hẹ́, so nígbà bó ṣe ń dàgbà sí, ó wá dé ìkóríta kan tó yẹ pé tá a bá kọrin, a tún ṣe ju àwọn tó ṣe lọ.
Wọ́n tún ṣe.
Ṣùgbọ́n a máa rí ìgbà míì, a máa fi lára ẹgbẹ́ wa tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa sí àárín àwọn ènìyàn, kò ní bá wa wá kọrin wájú.
Kán lè gbọ́ ohun táwọn èèyàn sọ.
A máa gbọ́ nǹkan tó ń sọ.
Mo ń bọ̀, àlejò mi, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Bí àwọn Yorùbá tí wọ́n ń sọ ni wọ́n á pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ jẹ́ a dé òkè lọ́hùn-ún. Ah, ó sì wù mí ká rè wo orin kan ní lára àwọn orin tí àlejò mi tí wọ́n ti gbé síta lórí fọ́nrán. Èwo ni ó wù yín ká rè wò torí àsìkò ti sáré?
Ẹ jẹ́ ká kọ́ wo Grateful Heart.
Ká rè wo Grateful Heart bí àlejò mi ti sọnù. Ẹ já lọ jẹ̀gbádùn ẹ̀, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn àlejò mi, ẹ sì ń bá wa tó bọ̀. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí Ọlọ́run gan pàápàá bó ṣe fi ìdí wọn kalẹ̀ gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí wọ́n jẹ́ láwùjọ. Àlejò mi, wọ́n sì ń bá wa sọ̀rọ̀ síwájú àti síwájú sí i. Àlejò mi, rí ẹ gbé ńlẹ̀.
Ẹ bí mo yín sọ lọ lẹ́ẹ̀kan yẹn, mo ní pé nígbà tí ó dé ìkóríta kan, a máa ń ní àwọn kan tó jẹ́ bí aṣojú wa láàárín àwọn ìjọ àbí níbi yòówù tí a bá ti lọ kọrin. Àwọn yẹn wọ́n á máa sọ èrò àwọn èèyàn sí wa. So a rí i pé pẹ̀lú mo yín kọrin yẹn nígbà yẹn, a tún máa ń ṣe tó máa ń dùn, ó tún máa ń yàtọ̀ sí àwọn ẹlòmíì gan tó ní orin yẹn gangan.
Ó wá di àkókò kan tó jẹ́ pé táwọn èèyàn bá wò pé, "Ah, ó ń gbìyànjú o, orin yìí ò ń kọ. Ṣé orin ẹni?" Àmọ́ lágbájá kò ń ṣe orin mi o, orin lágbájá ni. Èyí tó máa fi wá ti àwa lẹ́yìn àbí kó ràn wá lọ́wọ́, orin lágbájá náà máa lọ rà.
Máa lọ rà. Bẹ́ẹ̀ náà ni bí orin lágbájá lẹ kọ.
So wá dàbí ìgbà tó jẹ́ pé nígbà tí àwọn lágbájá yẹn ti gbà wá bíi marketer láì sanwó fún wa.
Ẹ̀yin lẹ sọra yín di marketer nítorí lágbájá ò rán yín iṣẹ́ orin tẹ̀ ń kọ.
So ó wá jẹ́ kí n pa èrò mi pọ̀ wípé èyí tá a fi máa máa ṣe bẹ́ẹ̀ lọ, ìgbà wo lolúwẹ̀ máa tó máa gbégbé ayé títí ẹ̀ gangan?
Títí ẹ̀ gangan.
So mo gbọ́ orin kan nígbà yẹn lọ́hùn. Nígbà tí mo gbọ́ orin yẹn, èmi náà gbàdúrà sí Ọlọ́run pé èmi náà fẹ́ jẹ́ èèyàn tara mi fúnra mi. Kò dẹ̀ sí nǹkan tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò kí ń dáhùn, àfi tá a bá tí ì béèrè. So Ọlọ́run dẹ̀ dáhùn. So àti ìgbà yẹn náà mo bẹ̀rẹ̀ sí ní to àwọn èyí tó jẹ́ ti tọ̀dọ̀ mi pọ̀.
Tọ̀dọ̀ ti yín papọ̀.
Mo tiẹ̀ máa ń sọ náà, àwọn ẹlòmíì náà tó jẹ́ pé ohùn wọn ó jọ tolórin lágbájá tó ń ṣe photocopy káàkiri. Kò ṣe pé kò dá, ìgbà kan gbogbo wa pátápátá tá a wà láyè, a ti dún bákan náà rí, ohùn wa ti jọra rí. Téèyàn bá bí mi, màá sọ pé nígbà tá a bá bímọ, kó jọ́ ọmọ òyìnbó lẹ́ẹ̀bí, igbe wọn àtọmọ Yorùbá wẹ́ẹ̀wẹ́ẹ̀ náà ni. Kó jọ́ ọmọ Kàlàbá ni. Ṣùgbọ́n ó wá kù sọ́wọ́ oníkálukú tá a bá bí wa tán, tá a kígbe yẹn tán. Oníkálukú á máa yèdè tiẹ̀. Eléyìí á máa sọ Kàlàbá, eléyìí á máa sọ Yorùbá, á máa sọ Haúsá. Wọ́n yan ìpín tiwọn ni. So kò sí anybody náà tí ò lè yan ìpín titi ẹ̀ bó bá ṣe fẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa nígbà míì a máa ń ṣe ọ̀lẹ àbí ìròjú.
Mo sì fẹ́ yọ ìbéèrè kan jáde nínú ọ̀rọ̀ tẹ́ sọ pé ẹni nígbà yẹn tẹ́ bá kọ irú àwọn orin báyìí, ẹ tún kọ, yóò fẹ́ dùn ju bí olórin ṣe kọ lọ. Àmọ̀ràn kékeré ẹ ti ń gbà wọ́n náà nímọ̀ràn náà lọ, ṣùgbọ́n èmi sì tún fẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú nínú ẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n ti yan kán máa kọrin bẹ́ẹ̀, orin tí ò ń ṣe orin tiwọn, orin olórin. Wọ́n wá kọ ju bí olórin ṣe kọ lọ. Ibẹ̀ kọ́ mò ń lọ. Kò sí ní tó burú téèyàn, torí kí ẹlòmíì bá lè kọrin náà ni àwọn tó ń kọrin ṣe ń kọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà wọ́n bá kọ, wọ́n tún wá máa yangàn nígboro pé ẹni kọrin yìí gan kò lè kọ tó bá ṣe kọ, àwa lọ́lọ́run fún. Ẹ kí lẹ rí sọ ní àdúgbò yẹn ní ìṣẹ́jú kan kí n tó kúrò lórí ọ̀rọ̀ yẹn?
Ok. Ohun tí mo lè sọ lórí ẹ̀ ni pé alákọ̀ọ́kọ́ ni pé oníkálukú wa a lẹ́tọ̀ọ́ sí ohun tá à ń ṣe fúnra wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì là ń ṣe tó ń pa àwa lára fúnra wa. Ayé ìgbà kan àwọn èèyàn máa ń wọnú orin ẹ̀mí wá mú orin. Àwọn tí ò ń kọrin ẹ̀mí gan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nísìnyí àwa là ń dúró de àwọn èèyàn kan kọrin káwa tó já àgbà.
Kọrin.
Ó ti ń pa creativity wa, à ń dánú rò, à ń ṣàgbékalẹ̀ mọ́. A fẹ́ wo ọbẹ̀ tó ti sọ̀ ká bá wọn jẹ́ ń bẹ̀. So fúnra wa ó dàbí ìgbà tẹ́ ni pé àwọn èèyàn kan máa ń sọ fún wa pé orin ti tán, kò sórin mọ́ ń gbòòrò. Máa ń sọ fún wọn pé kán change antenna wọn níbi tán kọ́ sí èyí tán ń gbọ́ ni. So ó sì wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ mention yìí, tẹ́ ẹ dárúkọ wọn yìí, àwọn náà ni wọ́n tún fa bírú àwọn irú àwọn ìgbésẹ̀ báyìí ló jẹ́ kó máa gùn sí. Ẹni tó bá ń gbọ́ mi lénìí, mo fẹ́ sọ fún yín pé ìwọ gangan fúnra rẹ ó lè di ìràwọ̀ fúnra rẹ. Nítorí pé Ọlọ́run tó dẹ̀ ó dẹ̀ lọ́tọ̀. Ìwọ ló tí ìwọ́nú ara ẹ ló mọ nǹkan tó lè ṣe. Ewé lewédú, ewé lẹ̀fọ́, ṣùgbọ́n wọn ò jọra wọn. So bọ́lọ́run ṣe ṣe, ó ṣe gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run tó ṣe ọkùnrin lọ́tọ̀, tó ṣe obìnrin lọ́tọ̀, ó mọ nǹkan tó ń ṣe. So àwa náà a lè dá yàtọ̀ fúnra wa. Ibi tá a fẹ́ dé yẹn á dẹ̀ sì tún dé bẹ̀.
Á sì tún débẹ̀.
Sùúrù ló ní. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Ẹjọ́ tà sí ń tò ó sì pọ̀, mo sì tún fẹ́ kẹ́ ẹ kọrin fún wa. Ẹ̀yin àwo orin yín ti tó mélòó? Kí n tún divert díẹ̀, a sì ń padà lọ nítorí mo fẹ́ béèrè pé sẹ́yìn fúnra yín gan tẹ́ ẹ ṣe ń sọ pé ṣé ẹ ti wá di ènìyàn ọ̀tọ̀ tó lè dá kọ orin tiẹ̀ fúnra ẹ̀, mo sì máa béèrè yẹn. Ṣùgbọ́n àwo orin yín ti tó mélòó?
Pẹ̀lú agbára Ọlọ́run, mo ti ṣe àwo mẹ́ta.
Ẹ ti ṣe àwo orin mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn àkórí àwọn àwo orin yẹn?
Alákọ̀ọ́kọ́ tí mo ṣe yẹn, mo pè ní Ohùn Ayọ̀.
Ohùn Ayọ̀.
Ẹlẹ́ẹ̀kejì jẹ́ Apàṣẹ.
Ẹlẹ́ẹ̀kejì l'Apàṣẹ.
Èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí a fìdí ẹ̀ kalẹ̀ ní ọdún yìí gangan tá a wà yìí.
Ní kò pẹ́ kò pẹ́ yìí.
Ní kò pẹ́, òun là ń pè ní Ìfihàn.
Ní Ìfihàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A tiẹ̀ tí ń wá yín kẹ́ wá sórí ètò yìí kẹ́ ẹ tó fi ìfihàn lọ́lẹ̀, ṣùgbọ́n a rí i pé ẹ busy díẹ̀ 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 kó tó wá di pé a rí yín he mú lápá lénìí. Ẹni alákọ̀ọ́kọ́ jẹ́ Ohùn Ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú Ohùn Ayọ̀ yìí, ó tó bí Track mélòó ló wà nínú ẹ̀?
Orin mẹ́fà ló wà nínú.
Orin mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ẹ ní Apàṣẹ, àsìkò mi sì ń sáré. A sì gbọ́ nínú àwọn orin yìí. Orin mélòó ló wà nínú Apàṣẹ yìí?
Orin méje ló wà nínú Apàṣẹ.
Orin méje ló wà nínú Apàṣẹ. Ìfihàn yìí ń kọ́?
Orin 11 ló wà nínú ìfihàn.
Orin 11. Àbọ̀dà mi tún fakọ̀ sí. Wọ́n ní orin 11 ló wà nínú ìfihàn. Ó dà bẹ́ẹ̀. Ọlọ́run á máa bá mi tì yín síwájú àti síwájú sí. Táyè bá wà, á béèrè bẹ́ẹ̀ ṣe ń gba ìmísí. Nínú Apàṣẹ òun, ẹ fi ẹyọ kan tó àwọn ará ilé lẹ́nu wò ká sáré gbé e ní àbọ̀ṣẹ́jú.
Nínú Apàṣẹ, òkè. Ìpọ́njú mú mi súnmọ́ Ọlọ́run o. Kò mọ̀ pé ibi ayọ̀ ló sinmi dé. Ìdè mi já, ọba ọ̀run tù mí lára o.
Gẹ̀ngẹ̀ngẹ̀.
Gbogbo ọpẹ́ ayé mi tìrẹ ní Olúwa. Ibẹ̀ láti kí Ọlọ́run ó gùn.
Ẹ ti kí Ọlọ́run. Ẹ sì kí Ọlọ́run fún mi náà lórí ètò lé. Ó yẹ ẹ sáré kí Ọlọ́run fún mi díẹ̀.
Ilẹ̀ Ọlọ́run ọba aláṣẹ ilẹ̀, Ọlọ́run ọba pàṣẹ pàṣẹ ara. Aṣiwèrè ènìyàn ló sọ pé Ọlọ́run ọba kò sí, wọn bàjẹ́ wọn gọgbọ́n. Máa sọ fún wọn pé Ọlọ́run ọba ń bẹ, ó ń bẹ, ó ń bẹ, ó ń bẹ dáadáa. Ọlọ́run lọ kàkàkàkà tó kábi kúrò tó fire fún ni. Òun láládé wúrà tó ń ṣọkọ fún gbogbo ọmọ aládé pátá. Ọlọ́run ṣẹ̀rù bà wọn, iná ńlá tó lómi ìgbẹ́, adé ńlá orí ọ̀kín tí kò ṣe fi wé tẹyẹkẹyẹ. Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ tó ń ṣiṣẹ́ láti inú ẹsẹ̀ agbára wa. Bàbá lọ́wọ́lọ́wọ́ agbára wa, bàbá tó ń ṣiṣẹ́ láti inú ọwọ́ agbára. Ṣebí pàdáyà dẹ́rù bá dáyà ajá, kò sí kú kan tí ó palàgbà tá ò ní bá ponú orí ẹ̀ níbẹ̀ láyé bí. Kò ga dọ́run kò kan lọ́run ọba, ẹlẹ́sẹ̀ gígùn kan ò ní sáré kọjá Ọlọ́run ọba. Ìbá rẹ Ọlọ́run àṣẹ tí kì í tàsé láéláé. Ọ̀dúró ti rí lẹ́yìn aṣòtítọ́, ọ̀kan mọ̀nàmọ́ná tí ìṣojú ọ̀run ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀, ọ̀dáṣẹ, ọ̀pàṣẹ, ọ̀làṣẹ, ọ̀máṣẹ́ ṣẹṣẹ pẹ̀lú agbára. Dùgbẹ̀dùgbẹ̀ tó já tọ́mọ aráyé wò tí wọ́n gbérọ́, ọ̀kan àjànàkú tí mi gbómilẹ̀ títí dáyé ríboríbo.
Ó dáa, ó dáa, ó tó ná, ó tó ná. Ẹ mọ̀ já wọnú ẹ̀mí ìṣó. Ẹ mọ̀ ti já wọnú ẹ̀mí. Ah ah, ó ga. Ibi gan ti fẹ́ wọnú ẹ̀mí. Ó yá ní ọlá, ọlá, ah ah, ẹ̀mí mọ̀ jẹ́ mi ò gbé ọ báyìí o. Ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Ọlọ́run á máa bá mi ti iṣẹ́ ìránṣẹ́ yín síwájú àti síwájú sí i. Ẹ pè kejì ní,
Ìkejì lápàṣẹ tá a kọ tán.
Ìkejì ní ara Apàṣẹ. Òkè á ti fi, ní ìkẹta ní ìfihàn.
Ìfihàn.
A sì sọ̀rọ̀ nípa ìfihàn. Ẹ ti kọ lára ìfihàn náà fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ n bèèrè eléyìí kí n tó mú abala yìí lọ sí ìdánudúró. Ṣé ẹ̀yin gan ti wá di ẹni tí ó ń dákọ orin, tẹ́ ẹ lè kọ orin, àwọn orin yín, àwọn orin tẹ́ ẹ kọ sínú àwọn fọ́nrán wọ̀nyí, ṣé ẹ̀yin fúnra yín lẹ kọ àbí ará àwọn kan tí wọ́n ń kọ orin fún yín náà?
Èmi ni mo dá kọ fúnra mi. So mo máa ń dá kọ orin, mo dẹ̀ tún máa ń kọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà.
Ó dáa, ẹ máa ń kọrin fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. A mú láti bẹ̀ nígbà bá padà dé, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn. Ká sì lọ fi ẹsẹ̀ kan rajó, ká wo orin kan sí láti ọ̀dọ̀ àlejò mi. Ẹ rí bí ohùn wọn ṣe ń di bàbá pa, tóun pa, orin pa, gbogbo ẹ̀ pa, làṣẹ làṣẹ. Ó dáa. Orin wo lẹ fẹ́ kí àwọn ará ilé tún lọ fi ṣe ara rindin láti ọ̀dọ̀ tiyín?
Ẹ jẹ́ ká gbọ́ Bàbá Ńlá.
Wọ́n ní ká lọ gbọ́ Bàbá Ńlá. Ẹ bá bá dé, a wá máa sọ ìtókù. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyí. Ah ah, ó dá mi lójú pé ẹ ń rí ẹyọ kan tàbí méjì mú pẹ̀lú àlejò mi lénìí, a sì tún fi ẹsẹ̀ rajó rán pé ẹ̀yin tó ń ga àdúgbò mi o. Bẹ́ẹ̀ là ń ké gbogbo àwọn ará àdúgbò pé ẹ bọ́ta o, bàbá ńlá ti dé. Ẹ kú kalẹ̀ àlejò tèmi.
Ẹ ṣeun mà.
Olúwa ṣeun. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ nípa bí ẹ ṣe ń kọ àwọn orin, wípé ṣé ẹ̀yin fúnra yín lẹ ti wá di ẹni tó ń kọrin. Kí ni àwọn nǹkan tí ẹ ṣe? Nítorí mo rántí pé ìgbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹ sọ fún wa pé nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin, ẹ̀yin máa ṣa àwọn orin olórin, ẹ ṣàjọ, ẹ wá gbé nǹkan táwọn kọ síbẹ̀, ẹ kó kúrò, ẹ̀yin ẹ wá kọ ohun tí yín, ẹ kọ síbẹ̀. Kí wá ní àwọn nǹkan tí ẹ ṣe tó ràn yín lọ́wọ́ láti lè di ẹni tó lè dá máa kọ orin tí yín fúnra yín?
Alákọ̀ọ́kọ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan ni pé mo ní pé alákọ̀ọ́kọ́ ni pé mo tọrọ ẹ̀, mo gbàdúrà fún un. So bí èèyàn bá máa dá orin kọ, ó nílò àdúrà.
Nítorí pé ó ṣeé ṣe kéèyàn lọ sílé ẹ̀kọ́ Bíbélì láti fẹ́ lọ di pásítọ̀. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ tó máa máa sọ, wọ́n á kọ́ ẹ, tẹ́ bá fẹ́ wàásù, ẹni kí là ń pè ní ìgbàgbọ́, wọ́n á kọ́ ẹ láwọn yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó fẹ́ máa sọ yẹn, Ọlọ́run nìkan ló ń fún yàn.
Níbo ló ti fẹ́ wá?
So wọ́n ń kọ́yàn nìyẹn, Ọlọ́run ló ń fún yàn. O lè ṣí Bíbélì, ó ṣe oríṣiríṣi topic mbẹ́, but real message, Ọlọ́run nìkan ló ń fún yàn.
Ló ń fún yàn.
So béèyàn bá fẹ́ rú ẹ̀, èèyàn á gbàdúrà fún ọ̀dọ̀ Ọlọ́run. Then àwọn nǹkan tó tún jẹ́ bí ìṣíníyè fún mi ni pé tẹ́ ẹ bá wo ìwé orin Dáfídì yẹn, ẹ rí i pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí Dáfídì ló kọ. Àwọn nǹkan tó kọ fún wa ni.
Bẹ́ẹ̀ni.
So kò ń ṣe wípé ó lọ mú ìwàásù kan, ìgbésí ayé ẹ̀ la kọ sínú ìwé Dáfídì, tó yẹ pé táwọn ẹlòmíì bá kọ lénìí, ó fi ń jẹ́ iṣẹ́ ìyanu fún wọn. Ìgbé ayé gbogbo wa pátá ló ní ọwọ́ agbára Ọlọ́run nínú ẹ̀. So tá a bá lè sọ dorin náà, á mú nǹkan kan jáde.
Á mú nǹkan kan jáde.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, Ọlọ́run jẹ́ ká là á kọjá nítorí àwọn ẹlòmíì tí ò ní ṣaláì má là á kọjá.
Tí ò ní ṣaláì má là kọjá. Ọ̀rọ̀ pọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ṣùgbọ́n ìbéèrè pọ̀ tẹ̀mí fẹ́ bi yín. Ká tó tún lọ sílé agbára lẹ́ẹ̀kan náà, ẹ sọ fún wa, ẹ ní ẹ máa ń kọrin fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bí kíkọ orin fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀yin wá máa ń kọ yìí, ṣé àwọn èèyàn yẹn, ṣé wọ́n máa ń béèrè fún ni, àbí ẹ̀yin fúnra yín lẹ máa ń pè wọ́n pé, "Wò ó, Ọlọ́run fún èmi lẹ́bùn tó pọ̀ o, èmi lè kọrin o, ìwọ máa bọ̀, jẹ́ kí èmi ó mọ̀ kọrin fún yín"? Àti pé bẹ́ẹ̀ sì ń kọrin, báwo ni àwọn èèyàn ṣe ń tẹ́wọ́ gbà?
A ní àwọn
Ìbéèrè ti di méjì, ẹ kọ́kọ́ dá wà lákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ ni wípé mo ti rí àwọn èèyàn tí ó béèrè fún, mo dẹ̀ ti rí àwọn èèyàn tó jẹ́ pé mo fínú fídọ̀ fún. So nígbà mi tí Ọlọ́run bá fún mi ní orin, ó lè rán mi séèyàn kan. So kò ń ṣe pé bóyá bí iṣẹ́ àsọtẹ́lẹ̀ nìkan. So tí ó bá yọ̀ǹda, máa yọ̀ǹda fún. Ọjọ́ kan mo ti jí, tí mo dẹ̀ jí, mo kọrin yẹn tán, orin yẹn dùn tó yẹ pé ó yẹ kí èmi gan tọ́jú ẹ̀ lò fúnra mi. But ẹ̀mí ẹ̀ pé mo gbọ́dọ̀ fún yàn.
Ṣé wàá dárúkọ èèyàn fún yín ni? Nǹkan tí mò ń tí mọ̀ sí ni pé bóyá inú gbogbo àwọn tá a jìjọ ń rìn.
Ẹ ó dárúkọ onítọ̀hún fún mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn tó bá béèrè fún àbí mo fẹ́ kọrin fún wọn, mo máa mọ texture wọn, ohùn wọn. Ó lórin tí ohùn lágbájá lè gbé àti tí tẹlòmíì náà lè gbé tó máa lè ṣe bẹ́ẹ̀. So máa study wọn, máa mọ nǹkan tí wọ́n lè ṣe níwọ̀nba ìmọ̀ tèmi ní.
Wọ́n lè ṣe. Bọ̀ irú eléyìí tó wá jẹ́ pé Ọlọ́run ló jí yín lójú oorun, tó fún yín lórin yẹn, tó sì wá dárúkọ ẹni tó ní, ẹ ní wò ó pé àṣé lágbájá wá lè fi irú ohun tí ohun orin eléyìí ń gbé bọ̀, ṣé lágbájá ò wá lè kọ báyìí?
Ẹni tó sọ fún mi, ayé yìí ló wà, so mo mọ nǹkan tó lè ṣe.
Ẹ̀yin wá rọra twist orin yẹn sí ìlànà tí ẹni yẹn Tó máa lè fi gbé.
So mo mọ nǹkan tó ṣe. tó máa lè fi gbé. Orin yẹn kọ́ ni màá twist, capacity òun lèmi máa wà àti fi kọ́. So nǹkan yẹn kan tèmi ò kì í tí mo kì í fẹ́ meddle with nínú orin tèmi máa ń kọ, òun ni ọ̀rọ̀ nú ẹ̀, ó ṣe pàtàkì. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá béèrè, mo máa ń kọ fún wọn. Ẹ jẹ́ kí n sọ eléyìí náà kó lè jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, ohun tí Ọlọ́run fún wa kò fún wa nìkan, ó fún wa fún àwọn ẹlòmíì. Kò sí iṣẹ́ tí Olúwa ẹ̀ ń ṣe láyé yìí, ẹ̀ ń ṣe nítorí àwọn ẹlòmíì. Ó lè má jẹ́ nítorí àwọn ọmọ yín nìkan. Tá a bá rán ọmọ lọ sí pé kó lọ ṣe dókítà, tó bá ṣe dókítà kan, kò ń ṣe nítorí owó tó máa gbà nìkan, nítorí àwọn ẹ̀mí tó máa dóòlà.
Tó máa gbàlà.
Kò dẹ̀ ń ṣe àwọn ẹ̀mí àwọn ẹbí ẹ̀ nìkan, yàtọ̀ sí pé ó ń gbowó lórí ẹ̀.
Ṣẹ̀dá níbi tí ẹ mú ọ̀rọ̀ dé wípé tá ọmọ bá lọ ṣe dókítà tá a sì ràn, tóun fúnra rẹ̀ sì tún tẹpá mọ́ iṣẹ́ dókítà yẹn, tó kẹ́kọ̀ọ́, tó gboyè, tí ò sùn lóru láti ṣèdánwò, tí ò sùn lọ́sàn-án, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní pawó, mo tiẹ̀ jẹ́rìí àwọn dókítà, torí àwa fúnra wa tiẹ̀ máa ń bá wọn wí pé kí ló dé tẹ̀ ṣe fẹ́ràn owó báyìí, ẹ tiẹ̀ sì kọ́kọ́ dẹ̀mí aláìsàn lànà kẹ́ ẹ tó béèrè owó, ṣùgbọ́n wọ́n ò pé kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ṣé ẹ̀yin, torí ẹ̀yin lẹ fi àwọn dókítà ṣe àpèjúwe báyìí, ṣé ẹ̀yin nígbà tí Ọlọ́run bá fi rán yín sí gbogbo ayé báyìí, ṣé ẹ̀yin náà máa ń kọ́kọ́ béèrè pé ó sanwó tí n bá ṣe orin fún ọ?
Ẹ tí fún àwọn tí mo bá ṣe orin fún, ó yẹ kó ìlànà wà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni mo béèrè ọ̀rọ̀ lé lórí.
Ẹ, ó yé mi o. Ìlànà wà. Ṣé iṣẹ́ dókítà ó yàtọ̀ sí iṣẹ́ olórin, ṣùgbọ́n ìlànà wà fún gbogbo àwọn. Tá a bá lọ sí àwọn ìlú mi, gbogbo ẹ̀ ló ní àwọn ìpele tó máa ń tò kó tó di pé mo kọrin fún ẹ, àjọsọ máa ti wà. So àwọn bẹ́ẹ̀ yẹn náà, tá a bá ń ṣe ń bí, kò ń ṣe nǹkan tí ó yàtọ̀. Torí ẹ̀ mo sọ pé àwọn ẹlòmíì tó bá béèrè fún, a máa jọ ní àjọsọ. Then àwọn ẹlòmíì wà tó jẹ́ pé tó bá yẹ pé èmi mo fẹ́ fún wọn fún yín, so kò sí àjọsọ tààrà lórí ẹ̀.
lórí ìyẹn. So bẹ́ẹ̀ ló ṣe rí. Ìyẹn a lè fi wé iṣẹ́ dókítà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa lò fún yín, owó ni wọ́n máa fi ṣe.
Ṣé ẹ níṣẹ́ míì tẹ́ ẹ mọ́ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin tẹ́ ń ṣe? Ẹ má bínú.
Ní ọwọ́lọ́wọ́ báyìí, iṣẹ́ orin ló jẹ́ major work mi.
Nìkan lẹ̀ ń ṣe. Ó dáa. Ẹ máa nìṣó ńlẹ̀.
Mo dẹ̀ tún máa ń ṣe eré Yorùbá náà.
Ẹ máa ń ṣe kínní Yorùbá?
Eré Yorùbá, eré ìtàgé àti pẹ̀lú tàwọn olóyìnbó náà.
Okay, eré ìtàgé. Ẹ máa sọ̀rọ̀ nínú ìṣe. Ìdí tí mo fi béèrè ni pé nígbà tẹ́ sọ pé a lè fi wéṣẹ́ dókítà, òun ló jẹ́ kí n béèrè ìbéèrè tí mo béèrè yẹn pé ṣé ẹ níṣẹ́ míì tí ẹ mọ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin ẹ̀mí, tó túmọ̀ sí pé iṣẹ́ orin yìí nìkan náà ló ń fi oúnjẹ sórí tábìlì fún yín.
Bẹ́ẹ̀ ni o, àti Ọlọ́run.
Ẹnì ṣó ńlẹ̀.
Ok, so àwọn nǹkan tí ó wà nìyẹn tá a máa ń ṣe àgbéyẹ̀wò. Ìdí tí mo ṣe mention àwọn doctor nígbà yẹn ni pé Ọlọ́run rán wọn sí àwọn ẹlòmíì. Bẹ́ẹ̀ jó lórin, bẹ́ẹ̀ kọrin, ẹ̀ ń kọ́ nítorí àwọn ẹlòmíì. Ẹlòmíì lè sọ pé, "À, ìwọ tó yàgàn," òun gangan lè máa yàgàn, ó ń kọ́ nítorí àwọn èèyàn tó tọ́lọ́run máa dá lóhùn látara ẹ̀. So bẹ́ẹ̀ náà ló ṣe rí nígbà míì. Ìgbà kan ojú pọ́n ọ̀tá mi gan nígbà yẹn, ẹ̀bùn yìí dẹ̀ wà dáadáa tó yẹ pé àti lọ sí studio gan kò sówó. So ó máa ń jẹ́ ohun ìbànújẹ́ fún mi ìgbà míì tí n bá kọrin, tí n bá rí orin àwọn mi.
Mo sì béèrè àdójúkọ lẹ́ẹ̀kan, ẹ̀ sì sọ gbogbo eléyìí.
No, ìgbà yẹn la lọ sí.
Káwọn Kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ní.
Òun ni pé so ó wá tó àkókò kan tó jẹ́ pé bí gbogbo ará ilé gan jáde lẹ́yìn ìgbà tí mo sì kàwé tán, èmi ni màá wà nílé. Lẹ́nu ẹ̀bùn yìí á máa wá, orin yìí á máa wá. Ọjọ́ kan ó pa mí lẹ́kún tó jẹ́ pé mo bẹ̀rẹ̀ sí ní sunkún, èmi nìkan mo wà nílé. Ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ wá tọ̀ mí wá pé ẹkún tó ń kun, ó ṣe mú ẹkún yẹn kó sún sínú pépà. Mo wá wò pé sínú pépà bíi báwo?
Kó sọ́ dorin.
So kò kọ́kọ́ yé mi. Ó wá pé nǹkan tó ń pa ẹ́ lẹ́kún yẹn ló máa sọ dorin lóòótọ́. Lóòótọ́ mo dẹ̀ mú bírò mi, mo bẹ̀rẹ̀ sí ní kọ, ó dorin. Orin yẹn, nígbà tí màá release orin yẹn, orin yẹn ni Manifest, ó wà nínú ìfihàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí nǹkan yẹn ń ṣe lọ́wọ́, àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹlẹ́rìí sí ọ̀rọ̀ orin yẹn. Then ìdí tí mo tún ṣe sọ story yẹn ni pé nígbà tó tún wá yá, mi ì lè gbé orin jáde, mi ì lè tẹ̀síwájú. Ọlọ́run wá sọ pé ó dàbí ìgbà tó jẹ́ pé mo jẹ́ anìkànjọpọ́n, wípé òun ti pèsè àwọn nǹkan sílẹ̀, but èmi ni mi ò rí. Òun ní pé àwọn kan wà tí ò lórin, wọ́n lówó, wọ́n ní àwọn nǹkan tán lè lò, ṣùgbọ́n èmi lórin, mi ì ṣe fún wọn lórin. So mo fún wọn lórin. Nígbà tí mo fún wọn lórin yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fẹ́ ká jọ kọrin yẹn, wọ́n fowó wọn ṣe. Bọ́n ṣe ń gbọ́ wọn náà ṣe ń gbọ́ mi. So ọ̀nà tí Ọlọ́run ń gbà ṣiṣẹ́ ó yàtọ̀.
Ẹ̀yin ò wá wò ó pé nígbà wọn lówó, ẹ ṣe kàn sọ fún wọn pé àwa bí péèyàn bá ń tajà yóò ṣáà polówó, àwa ní orin o, tí ẹ̀yin bá lówó tẹ̀yin lè fi owó yín rà á o, ṣé ẹ rò bẹ́ẹ̀?
Ṣẹ́rí, nǹkan kan wà ní pàápàá ní ìlú tá a wà yìí àti ní agbègbè wa, ọ̀pọ̀lọpọ̀ oníkálukú ló máa ń protect territory ẹ̀, wọ́n máa ń fẹ́ ní ìgbéraga kan. Ẹlòmíì wọ́n máa ní oníkálukú ló ń gbéraga, wọ́n á ní adìyẹ gan fẹ́ wọnú àgọ́, òun náà tún bẹ̀rẹ̀. So oníkálukú ló máa Alára ló ń gbéraga.
Gbéraga.
So ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sá fún ọ̀rọ̀ wípé wọ́n ń kọrin fún wa.
Adìyẹ tó fẹ́ wọnú àgọ́.
Ìdí nìyẹn tó yẹ jẹ́ pé tẹ bá rí ẹlòmíì gan tó mú orin olórin kó kọ, kò ní fẹ́ fún ní àpẹẹrẹ yẹn.
Ṣùgbọ́n èèyàn á lè ṣègbéraga. Ara ibi tí mò ń bọ̀rọ̀ lọ́nà rèé, èèyàn á lè ṣègbéraga bí wọ́n ti ẹ̀ kọrin fún ẹ, ṣùgbọ́n tó o bá sanwó fún un, ó túmọ̀ sí pé èmi ti fi owó mi ra eléyìí lọ́wọ́ ẹ̀. Ẹni kọrin náà, inú tiẹ̀ náà á dùn pé talent tí Ọlọ́run fún mi, òun náà ti fi oúnjẹ sórí tábìlì fún mi. Inú ẹ̀yin méjèèjì á jìjọ dùn. Àbẹ́yìn ò rò bẹ́ẹ̀?
Bó ṣe yẹ kó rí gangan nìyẹn, but gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ṣe rí agbègbè táwa wà yìí.
Ah, ó ga lẹ́nu, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé sísì.
Ṣe rí agbègbè tá a wà yìí, ọdún àti rí àwọn èèyàn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tó ti ń ṣe àpọ́nlé àwọn tó ń kọrin fún ni àbí tí wọ́n ti ń dá iṣẹ́ wọn mọ̀, ṣùgbọ́n kò wọ́pọ̀ ní agbègbè yìí. Àwọn èèyàn fẹ́ iṣẹ́ tó ti wà kọ́kọ́ mú kọ́kọ́ gbé, èyí tó máa fi lọ kówó orin wọn ò ní fẹ́. Tá a bá lọ sí àwọn òkè òkun, ó wà àwọn ẹlòmíì wo síṣẹ́ míì tán ṣe. Ṣẹ́rẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ń kọrin, wọn ò lóhùn gan, ṣùgbọ́n tó ń bá kọrin fún ẹ, wàá mọ̀ pé orin ni wọ́n kọ.
Orin ni.
Ọlọ́run fún wọn bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ tí wọ́n sì
Àwọn ẹlòmíì máa lọ ń bá wọn, bá mi kọrin lágbájá. Tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn àpèlé tí wọ́n máa ń kọ nígbà míì lórí tó fi dórí ìwé kíkọ gan, especially àwọn foreign books, tẹ́ ẹ bá rí wọn, ẹ máa rí wọn máa kọ "written by, written by". Ẹ máa rí wọ́n máa yànnàná wọn. Ẹ lè rí àwọn writers kó máa lọ bí 10. Ẹ wo àwọn movies wọn yẹn náà.
Lórí orin kan, Lórí ìwé kan.
Tẹ́ ẹ bá tún wo movies wọn yẹn náà, ẹ máa rí writers, produced by, ẹ máa rí producer tó pọ̀.
Kò di agbára wọn kù. Ọwọ́ wọn kọ wọ́n ni lájọ.
Ọ̀gá o, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ, ṣùgbọ́n àsìkò mi ó ti sá lọ. Ó dá mi lójú pé arákùnrin wa Gbéra, àbí?
Bẹ́ẹ̀ni.
Oh, mo sì tún fẹ́ sọ̀rọ̀ nípa ibi tẹ́ ẹ ti rí orúkọ Gbéra yìí pàápàá. Ṣé ẹ tún padà wá sórí ètò bí n bá fìwé pè yín báyìí?
Àṣẹ Ọlọ́run, Ọlọ́run á fún wa ní
Ẹ wà nítorí pé ìrìn àjò ìjíròrò yìí ó sì máa ní apá kejì. Ọlọ́run ló ní pé ká tẹ̀ ti sọ̀rọ̀ nípa àtẹ̀yìn àti ilé yín díẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ léni. Àwọn aráalé wọ́n sì fẹ́ tẹ̀lé yín. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé ní social media fún àwọn aráalé.
Ok, tó bá jẹ́ pé ní orí Facebook, àwọn máa rí mi ní Ọmọ́tọ́lá Jayéọlá Gbéra ní Facebook. Tó bá jẹ́ lórí Twitter ni wọ́n máa rí mi ní Ọmọ́tọ́lá Top One lórí Twitter. Ṣùgbọ́n tó bá jẹ́ lórí Instagram, wọ́n á rí Ọmọ́tọ́lá_Jayéọlá. So wọ́n á rí mi Jayéọlá.
Ọmọ́tọ́lá underscore
Tó bá dẹ̀ jẹ́ pé @MrGbéra náà, èmi ló máa gbé jáde lórí Instagram.
Lórí Instagram.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣeun. Ẹ ti ṣèlérí pé ẹ̀ ń padà bọ̀ ní kò pẹ́ kò pẹ́, a wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Lágbára Ọlọ́run. Alágbára
Nìṣó ńlẹ̀. Ẹ̀yin aráalé, ó dá mi lójú pé ẹ gbádùn àlejò tèmi lórí ètò, a sì kọ́ ẹ̀kọ́ tó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí pàápàá, ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì mú nínú ọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ìdílé náà la mú sẹ́nu nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí lénìí. Ó ní yóò ṣe ọlọ́kà ṣe gbogbo yín tẹ̀ dúró tì mí, gbogbo yín ni mo kí pátápátá. Mo ti ń dágbére lénìí náà ní Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyà Olúwa ṣeun ńlá fún mi. Ẹ tẹ̀lé mi lórí gbogbo social media mi, @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Ẹ fi gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, @Ọ̀nàbàjọỌláwálé. Gbogbo èròǹgbà tiyín náà ni màá rí bẹ́ẹ̀. Gbé polówó ọjà yín wá kí n bá yín polówó ẹ̀, kájé kó ṣe kíni, kájé kó gbogbo yín ṣán. Nígbà táwa fi pàdé láàárọ̀ ọ̀la, káfíńrí pàdé. Dàbọ̀ tìgbà kan náà, ire o.